Ẹ̀yin tí Big Dami, ǹjẹ́ ẹ̀yin lè fi boyfriend yín lẹ̀ fún ìyá yín wípé torí wípé mummy yín fẹ́ ọkọ boyfriend ẹ̀, daddy boyfriend yín, ǹjẹ́ ẹ̀yin lè filẹ̀? Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Kí la máa ń ṣe níbí? Àtúpalẹ̀ làwa máa ń ṣe níbí. Ǹjẹ́ Friends and Family ní apá kejì, ẹ̀yin tọpẹ́yẹmí tí ẹ bá tí wo Friends and Family orí ìkànnì The Damilọ́lá Òní TV, níbẹ̀ lẹ ti máa rí Friends and Family wò lóní kíkún. Ẹ̀yin tèmi, ǹjẹ́ eré àgbéléwò tó yẹ kẹ́ ẹ, Big Dami upload fíìmù, ó gbé fíìmù sí orí ìkànnì ẹ̀, tí wọ́n á ń béèrè pé ṣé yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tèmi, ẹ lọ wò mọ̀nà kàì. Àmọ́ nǹkan kan ń ba eyín ajá eré àgbéléwò yìí jẹ́. Ẹ máa bá mi ká lọ kẹ́ lè mọ nǹkan tó ba eyín ajá ẹ̀ jẹ́. Ẹ̀yin tèmi, bí wọ́n ṣe ṣeré àgbéléwò yìí, bí eré àgbéléwò yìí ṣe lọ. Ǹjẹ́ ẹ̀yin tí mọ̀ mí, èmi ò ní ǹjẹ́ rè, ǹjẹ́ ẹ̀yin lè ṣe nǹkan tí àwọn ọmọ yẹn ṣe, kí wọ́n fi àwọn bàbá wọn lẹ̀ àti ìyá wọn pé kí wọ́n máa fẹ́ra wọn, torí wípé àwọn yẹn ni wọ́n ti ń kọ́kọ́ fẹ́ra wọn káwọn tó pàdé? Tó bá jẹ́ ní ojú ayé, bí àwọn ọmọ yẹn ṣe fira wọn lẹ̀, ẹ̀yin tèmi, ó mà ṣeé ṣe kó jẹ́ wípé wọ́n á máa tún bára wọn sùn lẹ́yìn. Àbí kí lẹ́yìn rò? Àbí wọn ò tí bára wọn sùn rárá ni? Àbí ṣé feelings yẹn ò ní máa padà wá wípé mo sì nífẹ̀ẹ́ lágbájá, mo sì nífẹ̀ẹ́ tàmẹ̀dù? Ẹ̀yin tèmi, ẹ máa bá mi ká lọ. Tí a bá ní ká fojú inú wò ó, àwọn bàbá àti ìyá ló yẹ kán fira wọn lẹ̀ fáwọn ọmọ yẹn. Àmọ́ tí a bá ní kí wọ́n fira wọn lẹ̀, ẹ mọ̀ wípé kíní tí wọ́n slim, àwọn ti dàgbà, wọ́n lè má rí ẹlòmíì mọ́. Ọkọ ìyẹn bàbá ọmọ obìnrin, ó lè má rí obìnrin bíi ti Big Dami mọ́. Ó yé yín? Ṣé wá rí Big Dami náà, chances ẹ̀ láti rí ọkọ fẹ́ tí ó máa dáa, tí ó máa wà òkè bẹ́ẹ̀ yẹn, ó lè má rí mọ́. So tá a bá ní ká fojú wò ní reality, àwọn bàbá àtìyá yẹn, àwọn ló yẹ kán fẹ́ra wọn, kí àwọn ọmọ wá ṣe kíni, kí wọ́n fira wọn lẹ̀, torí pé àwọn sì ní ọdún níwájú wọn láti ṣe kíni, láti rẹ́lòmíì fẹ́. Àmọ́ ǹjẹ́ nǹkan tó ti wà láàárín wọn, relationship tó ti wà láàárín wọn, ǹjẹ́ wọ́n máa lè gbàgbé? Èmi ò lérò bẹ́ẹ̀, torí pé wọ́n á máa always rántí. Tí nǹkan bá máa wá bàjẹ́ pátápátá, tí ó bá jẹ́ wípé àwọn méjèèjì wá lọ lọ́tọ̀ọ̀tọ̀ nísìnyí, tí wọn ò bá rí ẹni tí wọ́n máa fẹ́ tó bá tí ò lè dàbí mọ́, as in, nǹkan tí mo mean ni wípé tí ọmọbìnrin tó ní another boyfriend, àmọ́ tí boyfriend yẹn miss àwọn nǹkan kan tí ọmọ bọ̀bọ́ yìí, kí tiẹ̀ lórúkọ ẹ̀, ọmọ Dámilọ́lá Òní, tí ò ní àwọn ẹmọ̀, ó ní àwọn qualities tí ọkùnrin máa ní tí bọ̀bọ́ yẹn ní, tí ẹni tó bá pàdé nísìnyí tí ò bá ní, ẹ mọ̀ wípé ìṣòro ni. Ọmọ yẹn á máa always wò pé, "Ah, bàbá òun ló dé yìí ń dá ẹni tí òun fẹ́ fẹ́ o, tí ó bá ń ṣe yẹn, lágbájá ni òun ò bá fẹ́." Bẹ́ẹ̀ náà ni sí ọmọkùnrin náà. Àmọ́ ṣe mọ̀ wípé tí àwọn méjèèjì, tí ìgbéyàwó wọn bá dàrú ní ọjọ́ iwájú, mi ò sọ pé kí ìgbéyàwó wọn dàrú, àwọn ọmọ ni mò ń sọ, tó bá yẹ pé wọn ò rí ẹni tó wà compatible pẹ̀lú wọn dáadáa, ẹ mọ̀ pé wọ́n máa máa always rántí wípé, ah, ìyá àwọn àti bàbá àwọn, àwọn ló dẹ̀ fà á tí àwọn ò fi fẹ́ ẹni tí àwọn nífẹ̀ẹ́ sí jù lọ, àwọn ló fà á tí àwọn ò fi ṣe kíni, táwọn ò fi padà fẹ́ ara àwọn. Àmọ́ èmi ṣàgbàdúrà ládùúrà fún wọn wípé wọ́n á rẹ́ni tí wọ́n máa fẹ́, tí ó máa fẹ́ wọn, tí ò dẹ̀ ní sí wàhálà, tí ò ní sí ìṣòro. Àmọ́ tèmi ń wò ní wípé tí wọ́n bá ń padà ríra wọn nínú ilé kan náà, wọ́n máa fa feelings yẹn ṣì wà ńbẹ̀. Bóyá nítorí ẹ̀ náà ló ṣe jẹ́ wípé ọmọkùnrin tètè ṣe kíni, ó tètè wò pé kóun máa lọ UK, torí ó ti ní wípé òun lọ UK náà tẹ́lẹ̀. So ó ṣeé ṣe kí ó pàdé ẹlòmíràn lọ́hùn tó jẹ́ wípé wọ́n máa nífẹ̀ẹ́ ara wọn. Àmọ́ ọmọbìnrin náà, kí Ọlọ́run ṣe kíni, kí Ọlọ́run pèsè ọkọ fún un. Ẹ̀yin Tọpẹ́yẹmí, kí ni ọgbọ́n tí ẹ̀yin rí kọ́? Kí ni àwọn nǹkan tí ẹ rò pé ó wà kùjẹ̀kùjẹ nínú ẹ̀? Kùjẹ̀kùjẹ nínú ẹ̀ tèmi lérò pé ó wà ńbẹ̀ ni wípé òyìnbó tí wọ́n ń sọ ó ti pọ̀ jù, òyìnbó ọ̀pẹ́ rẹ̀. Èmi tí bá fẹ́ wo eré àgbéléwò tó jẹ́ olóyìnbó dé, máa kúkú lọ wo English. Àmọ́ bí wọ́n ṣe wá ń sọ English inú ẹ̀, tó ń sọ òyìnbó inú ẹ̀ fatafátafátá, tó ń sọ Gẹ̀ẹ́sì, mo wò pé, àà, kí ló dé? Eré àgbéléwò Yorùbá lélẹ̀, tó bá tiẹ̀ máa sọ Yorùbá, tó bá máa sọ English, á tiẹ̀ jẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan, kò ń ṣe ló ní ògèrè bẹ́ẹ̀. Kì í ṣe pé mi ò gbóyìnbó náà, mo gbọ́ díẹ̀ tàtàtà, but kò kí ń ṣe to that extent, ẹ understand? Ó ti pọ̀ jù. Big Dami, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí ẹ bá ń wo fọ́nrán yìí, torí pé àwọn òṣèré wa, wọ́n máa ń kàn sí mi, wọ́n máa ń kọ kinní sí abẹ́ Abẹ́ abala ìrántí yẹn, comment section, pé àṣe àkó nǹkan tá à ń ṣe. Àwa náà ṣe kí ni, àwa náà ní pé ká sọ tẹnu wa ni. Àwa náà dẹ̀ ṣe kí ni, I appreciate iṣẹ́ yín. Ẹ kú iṣẹ́ takuntakun, torí pé kò ṣe nǹkan tó easy, kò rọrùn rárá láti ṣe eré àgbéléwò, láti po gbogbo ẹ̀ pọ̀ àti láti gbé síta. I appreciate yín. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín. Ọgbọ́n yín, ọpọlọ yín ò ní jọba lágbára Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹ àní rí jù báyìí lọ. Mi ò fẹ́ gba àkókò yín, torí tó bá gùn jù báyìí lọ, kò ní make sense. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ́ ẹ rò ní abala ìrántí ìyẹn, comment section. Ẹ̀yin tèmi, ǹjẹ́ eré àgbéléwò yìí ní apá kejì? Rárá o, kò ní apá kejì. Wọ́n ti ṣe kí ni, wọ́n ti parí ẹ̀ síbẹ̀. Èmi a máa sọ wípé ibi tẹ́ ti ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín màmá rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin tó pẹ́ mi, ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí. Màá tún máa rí nínú fọ́nrán mi tó ń bọ̀. Ó dàbọ̀.